Kilarigbo Live TV.
Number 4 dà? Ẹ dúró tí òun lẹ́nu. Ẹ̀yin ẹ máa jọ pé ní mà ṣe gbọ́ màmí ẹ gbọ́.
Ẹ lọ kó jẹ́ kẹ́ máa tẹ̀lé mi.
Ẹ jọ pé ẹyin ṣe gbọ́. Tí búrẹ́dì bá dẹ̀ bá yé bí àfún kò ṣe kọ́kọ́.
Yes, mama.
Wọ́n gba oúnjẹ. Cynthia, Cynthia, I need it your waist.
Number 6 now. Number 7 now. Number 8 nìkan. Okay.
Ìyá nǹkan lára yà.
11 kọ́.
Ẹyin kan fún ọ lẹ́yìn kan, ẹ̀hẹ́n bẹ́ẹ̀ yẹn.
Ẹdúró, ẹdúró, ẹdúró. Tó ti pé mẹ́ta?
Ẹ ó ti pé mẹ́ta, ó ti pé mẹ́ta.
Ó yá, fún ọ lóúnjẹ wọn.
Hello, ẹ̀yin tẹ́ ẹ̀ ṣiṣẹ́, lọ bá mọ́mí Èlíjà.
Ẹ máa lọ pẹ́yìn.
Lọ bá mọ́mí Èlíjà, ẹ gba ráìsì 10 wá fún mi.
Ẹ lọ gbẹ̀yìn lọ́wọ́ wọn.
Ẹ kó wá síbí. Ó lè pè é.
Number 12.
Pause.
11, ẹdúró mà.
Pause.
Àwọn mẹ́ta náà. Ó yá, gbẹ̀yìn fún ọ, gbẹ̀yìn fún ọ, àwọn mẹ́ta lọ́ máa lọ pín.
Wájú mo wà lórí ẹgbẹ́ nọ́mbà ẹ̀rẹ̀ dání lò. Nọ́mbà 14.
Cynthia.
Nọ́mbà 14. Nọ́mbà 14 lélẹ́yìí. Ṣé kò sí 14 yìí? Ó yẹ kí ẹ wọ̀. Ẹ jẹ́ ẹ ká máa wo nọ́mbà tó wà lọ. No, 14, 15, 15, 16, 17, number 17, 17.
Ẹ ti fún àwọn mẹ́ta pé báyìí. Àwọn mẹ́ta ti lọ bẹ́ẹ̀.
Ẹjọ́ ìṣẹ̀ṣẹ̀ gbogbo ọba ìṣẹ̀kọ́ òjò.
Ọdún ọdún ọdún.
Ẹ̀yin mẹ́ta lẹ máa jọ pín ẹyin kan o. Ẹ lọ bẹ́ẹ̀.
Ẹ dúró, ẹ dúró báyìí.
Ẹ gbà mà. Mọ́mí, ẹ gbà mà.
Má kúrò ń bẹ̀ yẹn tó má ti gbà mọ́.
Ṣíbí ni ẹlẹ́gbẹ̀ẹ́. Ẹ gbà oúnjẹ yín, màmá. Màmá. Mọ́mí.
Ó yẹ ẹgbẹ̀yìn, ẹ̀yin mẹ́ta lẹ máa pẹ́yìn yẹn.
Ẹ̀yin mẹ́ta lẹ máa pín ẹyin kan. Ẹ jọ ìmọ̀. Ẹ tẹ̀lé wọn, ẹ jọ máa pín ẹyin.
24.
24.
25.
26.
26.
Ó yá, ẹ máa gbà mí kọjá, ẹ máa gbà mí kọjá.
Ẹ lọ, ẹ lọ máa lọ gbẹ̀yìn lọ́wọ́ ẹ̀ lọ́wọ́ àwọn.
Ẹ gbà mà.
Ẹ gbóúnjẹ.
27, 28.
Ẹ gbà mà. Mọ́mí, ẹ gbà mà.
Mama.
Number 30, 31, 32.
30, 30, ẹgbẹ̀yìn lọ́wọ́.
Ẹ gbóúnjẹ yín.
Ṣíbí wà lẹ́gbẹ̀ẹ́.
Mọ́mí, go and put it there. Add it to them. Add it to them.
Mọ́mí, pass ẹ̀.
Gone. Next, next, next.
36.
37, 38.
Ẹ̀mẹ́ta lẹ máa pín ẹyin kan.
42, 43, 44.
Wọ́n ti gbé èèyàn mẹ́ta ni.
Mẹ́ta lẹ máa
Ẹ máa jọ ìwọ̀n mẹ́ta báyìí.
Fún ọ̀pọ̀ mẹ́ta. Ẹ máa pẹ́ yẹn.
Ẹ̀mẹ́ta lẹ máa pín. Ẹgbọ́n jẹ yín.
45, 46, 47. Ó máa bọ̀.
Ẹ̀mẹ́ta lẹ máa pín ẹyin kan.
Mọ́mí, ẹ gbà mà. Ẹ gbà báyìí mà. Ẹ gbà bí mà. Ẹ gbà bí mà. Mọ́mí, ẹ gbà bí.
Ó yá, káyé máa bọ̀.
Ẹ ṣe mà.
Ó yá.
47, 48, 49.
Ó yá, ẹ kọjá mà. Ẹ gbà mà. Ẹ gbà mà. Ẹ gbà bí mà. Ẹ gbà bí mà. Ẹ gbà mà.
Tó ti fún ọ lẹ́yìn.
Ẹ gbà mà.
Ẹ̀yin mẹ́ta ẹ lọ mẹ́ta.
Mọ́mí, ẹ gbà bí mà. Yes ma.
Hello.
Bàbá ìjókòó tó máa pè yín wá pè yín.
Ẹ gbà mà. Ẹ gbà mà.
Ẹ ní sùúrù, wọ́n pe nọ́mbà. Nọ́mbà náà pè náà.
57.
59 here. No.
Hey, give them, hey, give them the egg.
One.
Ìyábọ̀ ló máa forí fa. Give them the egg.
Àti àbọ̀lẹ̀ máa gbé yẹn. So ẹ gbà.
Ojú ìjọdọ̀ yẹn ẹ̀ tó máa pè yín.
Ẹ gbà.
Fọ́ mẹ́rin.
Ìyábọ̀.
No, méjì ni, mẹ́rin ni.
61.
Ìyábọ̀.
62.
Ìyábọ̀.
Fọ́ mẹ́rin.
No, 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 no. Give them the food.
Give her the food now.
Give them four egg and give her two.
That's what I want to do.
Kí lẹ nọ́mbà bàbá?
Ẹ má wọ ẹgbà páàkì yìí.
64, 65.
Ṣé àwọn mẹ́ta ti lè ṣe?
Ẹ wọ́n ti pé, yes, wọ́n ti pé.
Ẹ̀mí
Ẹ má bọ̀ bí, ẹ má bọ̀ lẹ́yìn.
Ẹ tẹ̀lé bàbá.
Ẹ gbà bí.
Ó yá, oúnjẹ oúnjẹ fún ọ lóúnjẹ.
Oúnjẹ tó ń gbé wá dáná. Wọ́n pè mí. Ẹ má bọ̀ báyìí.
Ẹ má bọ̀ bí, ẹ má bọ̀.
Gbé páàkì yìí náà máa gbọ́.
Ẹ máa lọ, ẹ máa lọ pẹ̀lú
69, 70, 70.
No, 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 no.
Bá mi gba list náà wọlé.
Ẹ ẹ láfà ìlera.
Ẹ̀gún fún ìgbà list.
Ẹ wá.
Ẹ máa kó bá gbọ́dọ̀ gbọ́dọ̀ kọ́ yín lẹ̀.
Àfẹ́ nǹkan táwọn kò ṣẹlẹ̀ èyí ṣe ẹ máa gbọ́ mi ì ní ìṣe wa kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni. Àwọn tí kọ́rúkọ. Àwọn náà jáde lọ. Ṣé o nọ́mbà tó kọ́?
I like that.
Ẹ tẹ̀lé wọn báyìí.
Ẹ máa wò.
Ẹ dúró náà, ẹ jáde
Èèyàn mẹ́ta, ẹ dúró mà.
Wọ́n ní kẹ́ gbóúnjẹ yín. Ẹ̀yin ló ń jẹ gbóúnjẹ. Oúnjẹ
Ẹ gbóúnjẹ.
Ní kẹjọ wọlé, ẹ fi wọ́n lẹ̀ kọ́ máa ṣe lé.
Ẹni sùn ṣé ẹ sì lọ bá iye ìwòwò táwọn foundation wa fún ìtọ́jú ìwà ẹ̀fọn wa.
Sábẹ́ ló fẹ́ sábẹ́, ò lè ṣe gbogbo ẹ̀. Wàá ṣe ètò lè ṣe lómi máa ṣe o. Ó ti ń blame àwọn tó wà nígbó wọn ṣe náà.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.